Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I've been preaching that right from the onset. He's a man that will talk, People will follow him.
Àwọn nìkan.
He's a man that know what to say at the right time. He was in Ogun State and he said it and he followed it. And they respected him for that. And that what brought the victory to him tonight. And that's why we are here to celebrate him. Please, he doesn't have his feelings. He know what to say, and he said it. He's only person, and he's only person in the history of Nigeria that can say the truth, and he said it. I don't want to continue based on that. I don't want to talk about that. But he said it, and that paved way for him. And that is why he won. Not even small margin. The margin is so big. People that is in power, they are nowhere to be found. They are not even second, but they are third. And we know what we are saying. And he's a man that like labor. He labor for it. He touch everywhere in the country. Both in the north, both in the southwest, and everywhere. He touch it. And today, we are here to celebrate him. Please, let peace reign. And we beg everybody for that. Thank you, everybody.
Alhamdulillah, thank you.
Gbogbo ohun aláwọ̀ mi ló fi mi lọ́kàn balẹ̀. Ó ní kí n máa mi kàn, ohun tí ìṣìjì gbọ́ mi.
Iná yẹn reflect. Iná yẹn reflect. Side ibẹ̀ ló yẹ kẹ́ dúró sí.
Òkè ẹni tó yẹ wá sọ ní tiẹ̀. Màá kọjá lọ bọ̀ bá ẹ̀rù báwo. Màá ní ká dúró tì mí kí wọ́n tọ́ba. Àtẹ̀lé àtẹ̀lé báwo. Tàbí iṣẹ́ yẹn wọ́n sọ̀rọ̀ káàkiri sí mi Àwùjalẹ̀. Alẹ́ òun tó wù mí mo fẹ́ fún jọba.
Ọ̀gá mi bẹ́ẹ̀ ni ẹ̀ ló lè ṣe. Ẹni kò ṣe òkú òun ló yẹ ká lọ. Ẹni kò ṣe òkú òun ló yẹ ká lọ. Àwọn ọmọ ogun tó tẹ̀lé yẹn àdúró kiri. Àkọ́bí ibi yóò ń kọ́ lọ àwọn mi dáadáa. Wẹ̀yìn yẹ̀wò náà mọ̀ ogun. Aṣíwájú bá fòrò kí ní kan ò lè ṣe é. Wẹ̀yìn yẹ̀wò náà mọ̀ ogun. Aláìwá ìlú àwẹ̀kọ́ ìlú yìí dùn. Òní kájọ òkùnkùn lọ́lẹ̀ ẹlẹ́dùnmarè lọ́la ọlọ́run ọba. Ìlú àwẹ̀kọ́ òkùnkùn lọ́nà méjì. Ìlú àgọ́ dùn. Àdùnnú yìí kọ́ kárí gbogbo akílẹ̀ ìjẹ̀bú pátápátá. Ewé orí ìjì lajá. Ewé orí ìjì lajá o. Ewé orí ìjì lajá orí aṣíwájú. Ewé orí ìjì lajá o. Ẹni àbáṣẹ ẹni àbáṣẹ kọ̀ọ̀kọ̀ ìjì wà ewé orí ìjì. Ewé orí ìjì lajá. Ewé orí ìjì lajá o. Ewé orí ìjì lajá. Ewé orí ìjì lajá. Abbas ẹni àbáṣẹ ẹni àbáṣẹ kọ̀ọ̀kọ̀ ìjì wà ewé orí ìjì lajá. Ìwọ wàá kọ́kọ́ kọ́kọ́ ẹ méjèèjì wàá kó sókè wáyìí wàá ní tiwa ló ṣe wàá ní tiwa ló ṣe o ti náwó ní tipátipá ọwọ́ méjèèjì lókè. Ewa owó orí ìjì lajá owó orí ìjì lajá o ayọ̀ ẹni àbáṣẹ ẹni àbáṣẹ kọ̀ọ̀kọ̀ ní tiwa ewé orí ìjì ewé orí ìjì lajá ewé orí ìjì lajá o. Ẹni àbáṣẹ ẹni àbáṣẹ kọ̀ọ̀kọ̀ ní tiwa ewé orí ìjì ibi tí mi ní Nàìjíríà wọ́n bàbá yóò wá àsìkò tá a wí màlá wà yìí. Àsìkò tá a wí màlá wà yìí. Ẹ má bọ̀bọ̀ ṣe é. Àsìkò tá a wí màlá wà yìí. Ẹni àbáṣẹ ẹni àbáṣẹ kọ̀ọ̀kọ̀ ní tiwa ewé orí ìjì lajá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.